Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yẹ fún sáà kejì lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú bí ó ṣe ń ṣe ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn Mùsùlùmí kan ni wọ́n ti rọ àjọ ICPC láti fún ẹni tí ń ṣe gómìnà àná El-Rufai láàyè sí ètò ìlera rẹ̀. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn kò gùnlé ìwọ́de kankan láti tako ìṣèjọba gómìnà Dàpọ̀ Abíọ́dún. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Òsì Balógun ti ìlú Ìbàdàn, Ọba Ìṣíòyè, ni ó ti jáde kúrò láyé. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá ẹnìkan tó fi ipá bá ọmọdébìnrin kan lájọṣepọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà John Mikel Obi ló ti sọ ẹni tí yóò gba àmì ẹ̀yẹ kan níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Gómìnà Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo ni ó ti sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yẹ lẹ́ni tí ń bọ́ sí ipò aláṣẹ fún sáà ìkeje pẹ̀lú àwọn àtúnṣe àti ìdàgbàsókè èyí tí ó ti gbé ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé tó ti ń so èso rere lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà yìí tó tún jẹ́ alága fún àwọn gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC ni ó sọ eléyìí di mímọ̀ pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó máa bọ́ sí ipò aláṣẹ fún ìgbà kejì, tí ó sì sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn alátìlẹyìn láti ẹsẹ̀ kòkó ni wọ́n ti wà nílẹ̀ báyìí láti ṣe ìrànlọ́wọ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2027. Hope Uzodinma, ẹni tí ó sọ ilé ìdìmọ̀ láàrin ọ̀sẹ̀ yìí ní ìlú Àbújá, ló ti sọ di mímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n yàn sí ipò ti ètò òṣèlú, àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn ènìyàn ni wọ́n ti ń kóra wọn jọ pọ̀ láti sọ dímọ̀ pé àwọn ti wà lẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àwọn àtúnṣe kan èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló nàka sí gbogbo àwọn àkànṣe iṣẹ́ ètò ìlera àti àwọn nǹkan mìíràn èyí tí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe àṣeyọrí lé lórí. Ẹgbẹ́ àwọn Mùsùlùmí kan tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, MURIC, ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ tó ń rí sí ẹni bá lọ́wọ́ sí ìwà àjẹbánu àti ohun tí ó fi ara pẹ́, ICPC, láti fi ààyè gba ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasiru El-Rufai, láti lọ ṣe ohun tó ní ṣe pẹ̀lú ètò ìlera rẹ̀. Àwọn ẹgbẹ́ MURIC yìí ni wọ́n fi eléyìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí wọn, Ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá, tí wọ́n sì sọ di mímọ̀ ní alẹ́ àná wípé gómìnà àná yìí tí ó ti wà lọ́dọ̀ àwọn aráabí yìí fún ọjọ́ pípẹ́ ni wọ́n gbé igi dínà rẹ̀ nípa ti ètò ìlera rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí kò yẹ kó máa rí bẹ́ẹ̀ àti pé ó ti dàgbà yìí, wípé wọ́n ń tàpá sí ẹ̀tọ́ rẹ̀ ni. Àwọn àfi àkókò náà sọ di mímọ̀ fún àjọ náà wípé kí wọ́n fi àyè gba àwọn ikọ̀ ti ètò ìlera gómìnà yìí láti wá máa yọjú sí kí wọ́n sì ṣe ohun tó tọ́ nípa ti ètò ìlera gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò gùn lé ìwọ́de kankan ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tí ń ṣe alága ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọlábọ̀dé Farouk, tí gbogbo èèyàn mọ̀ sí Success, ló ṣe àpèjúwe ìròyìn náà gẹ́gẹ́ bí ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn èèyàn ń gbé káàkiri, wípé ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn ni wọn kò lè gùnlé ìwọ́de kankan lásìkò yìí, àti wípé inú àwọn dùn sí ìṣèjọba gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún látàrí bó ṣe mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn. Ẹni tí ń ṣe Farouk yìí sọ di mímọ̀ bí ìpàdé àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ yìí tó wáyé ní àárín ọ̀sẹ̀ yìí, tó sì sọ di mímọ̀ pé pẹ̀lú ìṣòro ètò ààbò tí ń kojú àwọn èèyàn kan ní ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Ògùn ni ó ti yà lára ọ̀tọ̀ tí àwọn kò sì rí ohun tó dàbí ìdúnkokò lẹ́ka ti ètò ààbò. Bákan náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbóríyìn fún gómìnà látàrí bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn, wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n ti ń ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí iṣẹ́ wọn ṣe gbà ní ìpínlẹ̀ Ògùn. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ṣì wà lẹ́yìn ẹni tí í ṣe gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Bẹ́ẹ̀ náà ni àwọn yóò máa tẹ̀síwájú láti máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn alẹ́nulọ́rọ̀ láti máa bomirin àlàáfíà ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Òsì Balógun ti ìlú Ìbàdàn, Ọba Olúbùnmi Ìsíoyè Dàda, ni ó ti jáde kúrò láyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde láti ààfin rẹ̀ wípé ọba aládé yìí ni ó jáde kúrò láyé ní òní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọba Ìsíoyè Dàda ni ó jáde láyé sí ní ilé rẹ̀ tó wà ní ìlú Ìbàdàn lẹ́yìn àìsàn ráńpẹ́ kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn tí wọ́n fi léde. Wọ́n ní kó tó di wípé ọlọ́jọ́ dé, ọba Ìsíoyè Dàda ni ó di ipò Òsì Balógun ti ìlú Ìbàdàn mú, ọ̀kan gbòógì ipò tó ṣe bẹ́ẹ̀ tó yà lárọ̀tọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọ̀rọ̀ ikú rẹ̀ ni ó tuntun dá àwọn ọ̀rọ̀ kan sílẹ̀ wípé yóò máa ṣe ìpalára fún ẹni tí ń ṣe adíje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Sharafadeen Alli. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé bí wọ́n ṣe là á kalẹ̀ ní ìlú Ìbàdàn ní ìbámu fífi òǹtẹ̀ lù láti ọ̀dọ̀ Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, wípé ẹni tí í ṣe aṣòfin Àlí ní ìgbàgbọ́ wà pé yóò di ẹ̀kẹrin ti ìlú Ìbàdàn, ẹ̀kẹrin balógun ti ìlú Ìbàdàn. Bákan náà, Ọba Akeem Mobọ́lájí Adédọ̀yìn náà ni òun náà yóò máa gba ìgbéga láti ẹ̀kẹrin balógun sí àṣepa balógun ti ìlú Ìbàdàn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó arákùnrin kan, ẹni ọdún 32, tí ó jẹ́ ẹ̀ṣọ́ ààbò, ní ẹni tí ó fi ipá bá arábìnrin ẹni ọdún 16 lájọṣepọ̀ ní abúlé Ìjókòó ní agbègbè ìjọba ìbílẹ̀ Ifọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé orúkọ arákùnrin ni a máa jẹ́ Abraham Anakale. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé pẹ̀lú ìbọn ni ó fi dúnkòokò mọ́ ẹni tí ń ṣe ọ̀dọ́mọdé obìnrin yìí lọ sí ilé rẹ̀, bí ó sì fi ipá bá lájọṣepọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, DSP Olúṣèyí Babáṣèyí, òun ló ṣe àlàyé nígbà tí wọ́n sọ ọ́ dímọ̀ pé ẹjọ́ náà ni wọ́n mú wá sí àgọ́ ọlọ́pàá tó wà ní ìlú Àgbàdo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni yìí ló jẹ̀bi ẹ̀sùn yìí lọ́jọ́ kẹsàn-án oṣù tí a wà yìí, níbi tí ó ti fi ìbọn kan dẹ́rùba arábìnrin náà lọ sí ilé rẹ̀ láti fipá bá a lájọṣepọ̀. Ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Bọ̀dé Ọ̀jájúní, ló ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá kò ní fi ààyè sílẹ̀ fún irúfẹ́ ìwà yìí, ní pé wọ́n ti taari ẹjọ́ náà lọ sí ibi tí ó yẹ fún. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi gbàgbọ́ rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, John Mikel Obi, ni ó ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé ọmọ orílẹ̀-èdè Spain Lamine Yamal ni yóò ṣeéṣe kó máa gba àmì ẹ̀yẹ tí a mọ̀ sí Golden Ball níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ìdíje náà ni ó ti gbìnàyà níbi tí orílẹ̀-èdè Mexico ti ná orílẹ̀-èdè South Africa pẹ̀lú àmì ayò 2-0 ní alẹ́ àná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé fún ọ̀sẹ̀ 5 ní ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup yóò fi máa wáyé tí di ọjọ́ 19 oṣù keje ọdún tí a wà yìí. Ó ní ọ̀pọ̀ àwọn agbábọ́ọ̀lù ni wọ́n ti ń fà lọ́wọ́ sókè pé ó ṣeéṣe kí wọ́n gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí, gẹ́gẹ́ bó ṣe dárúkọ àwọn èèyàn bíi Lionel Messi, Kylian Mbappe, Harry Kane, Cristiano Ronaldo, ní pé àwọn náà wà lẹ́ni tí ó ṣeéṣe kó gba àmì ẹ̀yẹ yìí, ṣùgbọ́n òun á lọ fún Lamine Yamal, gẹ́gẹ́ bí John Mikel Obi ṣe ti sọ di mímọ̀. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.